Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba. Àwọn kan bí mi léèrè wípé báwo ló ṣe jẹ́, ẹ̀mí mímọ́ láṣìírí ẹwà tí mo fi ń ṣakọ ìgbàlà. Ọlọ́run Mustapha o ló mú mi ṣe bí ọba.
Jẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi lórúkọ Jésù, wàá rí àánú gbà. Ọlọ́run aláàánú jùlọ, olóore àti olóore ọ̀fẹ́, ẹ̀yin ni Ọlọ́run tí ò yí padà. Gbogbo ẹni bá gbàgbọ́ ní orúkọ Jésù, fi ìyanu bẹ̀ wọ́n wò. Ní òní ọjọ́ àánú, torí pé ọjọ́ ajé ọjọ́ àánú ni. Ọlọ́run o, mo fẹ́ kí ó ní gbogbo ẹ̀ tó ń gbọ́ mi kọ́ra àánú gbà kí wọ́n lè rí tajé ṣe lọ́sẹ̀ yìí lórúkọ Jésù. Olúwa dá wọn lóhùn. Gbọ́ àdúrà. Wàá rí ìyanu. Jésù Olúwa wa. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustapha JP Baba Ṣebí Ọba láti ìjọ Seed of Christ Golden Church, Land of Reality, Ṣebí Ọba bus stop, Gbáremú Ìdíòbí, Airport area ní ìlú Ìbàdàn.
Wákàlọ́sì Seed of Christ Golden Church, Ọlọ́run Mustapha jókòó síbẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀.
Nínú ìrìn àjò àtàdúrà 50 days fasting and prayer. Àpá aláṣẹ fún Apostle SMO Mustapha JP. Bàbá ṣe bí ọba lọ́dọọdún yẹn. Ti 2021. Gbogbo aláṣeyọrí ẹ̀yin ní Jésù. Jẹ́pẹ̀ ó yẹ jẹ́ lọ gbàdúrà. Láti ọjọ́ Sunday 17th January the Sunday 21st March. Ní Jésù yóò ti kánálí ẹ̀mí àṣẹ ti lórí o. Agbára àṣeyọrí, power of success. Ní àkórí ìrìn àjò àwẹ̀ àtàdúrà ti 2021 yìí. Òun rere gbogbo tó ṣòro ṣe fún ọ. Afẹ́ ti pàṣẹ. Ìwàláyé agbára Ọlọ́run tó ń fọ nínú ayé Apostle SMO Mustapha Alábà ṣe bí ọba. Yọ̀ǹda agbára ìgbẹ́dìde. Iṣẹ́ rere, àṣeyọrí àtàlùyọ fún wọn náà. Gbogbo ọjọ́ Sunday, aago 8 òwúrọ̀ ní iṣẹ́ agbára ti máa bẹ̀rẹ̀. Agbára láti ṣe bí ọba gbogbo ọjọ́ Wednesday. Bẹ̀rẹ̀ láago 9. Gbogbo ẹ̀ nínú ìjọ Seed of Christ Glory Church International. Láti ọ̀rẹ́ méjì, Hope Junction tàbí Airport Road. Ẹsẹ̀ fún olókàdá pé church ṣe bí ọba lẹ̀ ń lọ. Láàárín àwìn àtàdúrà 50 days ti 2021 yìí ni o. Ọ̀rẹ́ wa wá gbàdúrà. Ìwọ náà máa ṣe bí ọba.
Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, ẹ̀mí àwọn wòlíì, ní orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá. Fún wa ní ọgbọ́n. Ràn wá lọ́wọ́ Olúwa. Gòní forúkọ ńlá rẹ. Jésù Olúwa wa. A ti wà ní abala àlábá, àmọ́ má gbàgbé òróró tí ń bẹ lọ́wọ́ rẹ. Òní ọjọ́ Monday tó máa anoint ara rẹ pẹ̀lú òróró tí ń bẹ lọ́wọ́ rẹ, torí pé lẹ̀kùn àánú yẹn gbọ́dọ̀ ṣí. O gbọ́dọ̀ rí ọwọ́ Ọlọ́run lọ́sẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà lórúkọ Jésù, wàá rí àánú gbà. Abala àlá la wà báyìí. Ìránṣẹ́ kan ni wọ́n lálàá, wọ́n ní lójú àlá wọn, wọ́n ní àwọn rí orí pẹpẹ kan. Pẹpẹ náà rọ́ọ̀gì wà ń bẹ̀, rọ́ọ̀gì yẹn wá jẹ́ green colour, ìyẹn àwọ̀ ewé. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn rí aago ìgbàlà ní orí ẹ̀, ó jẹ́ mẹ́rin. Wọn ò kó papọ̀, wọ́n fi àyè díẹ̀díẹ̀ sí àárín aago ìgbàlà wọn ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn ń gbìyànjú láti mú aago wọn ni, àmọ́ wọn ò rí aago wọn ni mú. Bẹ́ẹ̀ ni ó ń gbìyànjú láti mú, ṣùgbọ́n kò rí mú títí àfi ká kúrò. Ẹ má gbàgbé pé ó sọ wípé àwọn aago ìgbàlà wọ̀nyí wọn ò kì í ṣe tuntun. Wọ́n wá kọ ìsàlẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni àwọn, part time ni wọ́n ń ṣe, wọn ò tí ì ṣe full time. Now, ìtumọ̀ àlá yẹn nìyí. Tẹ́ ẹ bá rí pẹpẹ, ó túmọ̀ síbi àdúrà. Pàápàá ẹ tún wá rí pé aago ìgbàlà wà ń bẹ̀. Aago ìgbàlà ó túmọ̀ sí ìpè. Tí o bá ti rí pé ó jẹ́ mẹ́rin, ìyẹn túmọ̀ sí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Tí irú ẹni bẹ́ẹ̀ bá fi ara ẹ̀ sílẹ̀ fún iṣẹ́ Olúwa, ó túmọ̀ sí pé ògo yẹn máa jáde. Ṣùgbọ́n ìdí tó fi ń gbìyànjú àti mú tó ò rí mú ni pé torí pé o ò tí ì fi ara sílẹ̀ fún Ọlọ́run. Téèyàn bá ń ṣiṣẹ́ Olúwa ní ààbọ̀, iṣẹ́ Olúwa náà ni. Tó bá ń ṣe ní full time, iṣẹ́ Olúwa náà ni. Ṣùgbọ́n ìkan ó rí àyè ju ìkan lọ. Lọ fi ara rẹ sílẹ̀ fún Olúwa láti ṣiṣẹ́ fún Olúwa ní kíkún. Ó túmọ̀ sí pé ìpè kíkún ó wà fún ọ. Aago tó rí tí ò kí sí aago tuntun, ó túmọ̀ sí agbára ìgbàanì. Tó bá lè gbàdúrà, agbára ìgbàanì yóò sọ̀kalẹ̀ wá. Ògo yẹn ala ayé já, á dẹ̀ jẹ́ igun mẹ́rin àgbáyé. Green torí yẹn ó túmọ̀ sí ìbùkún. So ìpè kan wà tí wọ́n ní ìbùkún nínú, gẹ́gẹ́ bí olórin ẹ̀sìn wípé ìpè tó ní bùkún látòkè ọ̀run, ìpè tó ní bùkún ní ẹ̀mí gbé wá, ó fi agbára fún ẹni tí sáré, Ẹni tó bá gbàgbọ́ fún ọ ní, fún ọ ní, bàrà fún ọ ní. Gbẹ́kẹ̀lé lérí rẹ tó dájú ara mi fún ọ ní, ara fún ọ ní. Ẹni tó bá gbàgbọ́ fún ọ ní. Tó ìpè tí a sọ nípa èyí, ìpè tó ní bùkún ni, torí rọ́ọ̀gì yẹn green ni, ìbùkún nìyẹn. Aago 4, ó túmọ̀ sí aago 4 jẹ́ igun mẹ́rin àgbáyé. Èyí tó jẹ́ pé ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ kí í ṣe tuntun tó jẹ́ old one, ó túmọ̀ sí pé agbára ìgbàanì. Pẹ́pẹ́ ó túmọ̀ sí ibi tí àdúrà ti ń gbà. Àṣẹ àdúrà wà fún ọ, lọ́múra fún iṣẹ́ Olúwa. Mo gbàdúrà lórúkọ Jésù, ogun ayé ò ní borí ẹ̀. Gbogbo ẹ tó ń gbọ́ mi, ẹ gbàgbọ́, mo kéde ní orúkọ Olúwa, àwọn májẹ̀mú ayọ̀ àti ìlérí ayọ̀ tí Ọlọ́run ní fún ọ lórúkọ Jésù, ó máa wá sí ìmúṣẹ. Tàbá wá rí agbára kan tí ń dán wò lójú ọ̀run àtọ́jú àlá tó lóun fẹ́ gba ẹ̀tọ́ mọ́ ọ lọ́wọ́, lórúkọ Jésù, iná máa jó wọn. Wàá rí àánú gbà. Jésù Olúwa wa.
Máa gbọ́, ilé ni mo wà, mo gbókìkí Ọlọ́run ṣe bí ọba.
Akiri ṣore, aṣore kiri, bàbá máa kú iṣẹ́ o.
Ilé ni mo wà, ilé ni mo.
Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, èyí ni Ọlọ́run tí ò yí padà. Gbogbo ènìyàn tó bá ń gbọ́ mi, ẹ sàmì eléyìí, àbàwọ́n àwọn àgbà lára rẹ lórúkọ Jésù, ó yá gbiná. Lórúkọ Olúwa, ó yá gbiná. Àbàwọ́n àwọn àgbà, ó yá gbiná. Wàá da ṣẹ́gun. Jésù Olúwa wa. Gbogbo ẹ̀dá ènìyàn tó wà láyé ló nílò ìgbọ́wọ́lé lórí Ọlọ́run, kí Ọlọ́run kó fi ọwọ́ ìyanu rẹ̀ kó fi kàn ọ́. Àwọn èèyàn kan wà tí ó jẹ́ wípé agbára tó ń yọ wọ́n lẹ́nu, àgọ́ ara wọn ló wà. Mo dẹ̀ fẹ́ sọ fún ọ pé ọ̀n láti rí ìyanu. Tó o bá tó rí ìyanu, ìgbà yẹn láyé ẹ máa yí padà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àmì wà lára wọn. Láti gbàdúrà ní ọ̀sẹ̀ yìí, torí pé gbogbo tó bá lóun fẹ́ di ayẹyẹ rẹ lọ́wọ́ lọ́dún yìí, lórúkọ Jésù, ọ̀run á mú kúrò. Gbogbo tó bá lóun fẹ́ di ọjọ́ ayọ̀ rẹ lọ́wọ́, ní orúkọ Jésù, mo ní ẹ̀ mọ́ máa mú kúrò. Torí pé ọdún yìí, 2021, ọdún ògo rẹ ni, ọdún ọlá ni, ọdún àṣeyọrí ni, ọdún ìṣerere ni. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Wàá dẹ̀ rí àánú gbà. Arákùnrin kan bẹ nínú ìwé mímọ́, Bíbélì fi ìdí ẹ̀ múlẹ̀ pé àmì búburú ń bẹ lára ẹ̀. Now, bí àmì yẹn ti lágbára tó, kò lè gbé láàrin àwùjọ mọ́. Lóòótọ́ ẹni àpọ́nlé ni, gbogbo ènìyàn ni wọ́n bẹ̀rù ẹ̀. Tó bá fẹ́ wọ ìlú kan, àwọn èèyàn máa jáyà, wọn mọ tó ń bá bọ̀, nítorí pé wọ́n mọ̀ ọ́n ní alágbára. Ṣùgbọ́n kan bẹ ní ayé ẹ̀, àmì búburú ni. Gbọ́ mi, tá a bá rí àmì àbàwọ́n tí ń bẹ lára rẹ, títorí rẹ̀ tí ọkọ rẹ kórìíra rẹ, tí ọ̀gá rẹ ò tiẹ̀ fẹ́ fojú kàn ọ́, ẹni tó yẹ kó ṣe ọ́ lóore, tí ò lè fẹ́ ọ tinútinú, irú agbára àti àmì bẹ́ẹ̀, ó yá parẹ́. Ní orúkọ Jésù, ó yá parẹ́. Àmì yẹn wà lára ẹ̀, ṣùgbọ́n ní ọjọ́ kan, ní ọjọ́ kan, ọjọ́ kan nìyẹn máa ń gba ìyanu ẹ̀. Ọmọ ọ̀dọ́ rẹ̀ fúnra ara ẹ̀ ló pe ìyàwó ẹ̀ pé wá, mọ́mì, solution wà fún dádì wa, ṣùgbọ́n wọ́n láti fẹsẹ̀ kan ìlú wa. Ìlú wa solution wà. Solution báwo? Ìlú yín tó yẹ pé àwọn ọkọ mi lọ́bẹ̀ tí wọ́n kó wọn, solution wo ló wà ń bẹ̀? Ah, solution wà ń bẹ̀ o. Bí wọ́n bá ilé débẹ̀, wọ́n á rí solution tí àmì búburú yìí yóò kúrò lára wọn, táwa náà ó lè lọ sáàárín ìgboro, tá a máa gbé láàárín àwọn èèyàn. Kí la máa ṣe? Ó ní yóò lọbẹ̀, yóò lọ rí wòlíì. Ṣùgbọ́n ìgbà tó máa dé ọ̀dọ̀ kábíyèsí tí ó ròyìn, ọ̀dọ̀ kábíyèsí ni wọ́n kọ lẹ́tà sí. Wọ́n àdírẹ́sì lẹ́tà yẹn síta ni o, sí kábíyèsí pé kó lọ fún kó wò sàn. Ìgbà tó máa mú lẹ́tà dé ọ̀dọ̀ ọba Ísírẹ́lì, ìyẹn bá faṣọ ìyá pé wàhálà dé, ogun dé. Ẹ wò bí tí wà mí níjà sẹ́mi ń sọ lọ́hùn ni, tó fi jẹ́ wípé wọ́n ó wà mú ẹnìkan kúrò nínú àìsàn ẹ̀tẹ̀. Níbẹ̀ ni wòlíì gbọ́. Wòlíì ní kí ló dé? Kábíyèsí, ẹ jẹ́ kó máa bọ̀ ní ọgbà àdúrà ń bí, yóò dẹ̀ gbà pé Ọlọ́run bẹ ní Ísírẹ́lì. Ẹ já wo ìwé mímọ́ nínú ìwé àwọn ọba kejì ní orí 5, Ẹsẹ̀ 10, ẹ bá mi kà jáde. Kí ló wí?
Èlíjà sì rán ìránṣẹ́ kan sí i wípé.
Eliza ọdẹ rán ìránṣẹ́ kan sí pé.
Lọ kí o sì wẹ̀ ní Jọ́dánì ní ìgbà 7.
Lọ sínú odò Jọ́dánì, lọ sínú odò Jọ́dánì kó wẹ̀ nígbà 7. Inú Jọ́dánì ni ìyanu rẹ̀ wà. Gbọ́ mi dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ènìyàn ìyanu rẹ̀ inú ẹ̀gbin ló wà. Ẹlòmíì ò kì í fẹ́ gba ẹ̀gbin. Ẹni tí ó ń ṣe ọ́ lé oore ò mọrú èèyàn tó jẹ́. Ẹlòmíràn ìyanu rẹ̀ ó wà lọ́wọ́ ọmọdé, ẹlòmíràn wà lọ́wọ́ àgbà. Tó o bá fẹ́ rí ìyanu, o gbọ́dọ̀ kọ ẹ̀gbin. Gbọ́ mi dáadáa, bí n bá jẹ́ wòlíì Ọlọ́run alààyè, mo sọ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ sí ayé rẹ, mo ló máa rí solution.
Àmín.
Yes.
Ẹran ara rẹ yóò sì túbọ̀ sípò fún ọ.
Ẹran ara rẹ yẹn tí ẹ̀tẹ̀ wà lára ẹ̀, ó máa bọ̀ sípò fún ọ pátápátá. Yes.
Ìwọ ó sì mọ̀ ọ́.
Ìwọ ó sì mọ̀.
Ṣùgbọ́n Námánì bínú.
Ṣùgbọ́n nígbà tí Námánì máa gbọ́, ìbínú ló fi kó lójú pé irú ọ̀rọ̀ wo rèé. Yes.
Ó sì padà lọ.
Ó sì padà lọ.
Ó sì wí pé.
Ó sì wí pé.
Kíyèsí.
Kíyèsí.
Mo rò nínú mi pé.
Èmi rò ó ní inú mi. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà èrò tí ènìyàn máa ń rò àkóbá ni. Ohun tí màá yẹn rò ní ọjọ́ náà àkóbá ni tó máa jẹ́ kó permanent sínú ogun ni. But bí Ọlọ́run ṣe fẹ́ràn ènìyàn tó, kò jẹ́ kí èrò rẹ̀ kó pa lára. Ọlọ́run rán ìrànlọ́wọ́ sí i. Mo rò nínú ara mi pé, yes.
Dájúdájú.
Dájúdájú.
Òun ò jáde tọ̀ mí wá.
Òun máa ti gbọ́ nípa irú ènìyàn tó ń bọ̀. Ó máa gbọ́ irú agbára tí ń bẹ lára mi. Yóò wá jáde tọ̀ mí wá. Yes.
Yóò sì dúró.
Yóò sì dúró.
Yóò sì ké pe orúkọ Olúwa Ọlọ́run rẹ̀.
Àwa ké pe Olúwa Ọlọ́run rẹ̀ níwájú mi báyìí, mi náà máa gbọ́, àjọ máa wọra wa. Yes.
Yóò sì fi ọwọ́ rẹ̀ pa ibẹ̀ náà.
Àwa mú ọwọ́ rẹ̀ tí Ọlọ́run fún máa ń lò yẹn, àwa fi pa ojú ẹ̀tẹ̀ náà.
Yóò sì ṣe àwòtán ẹ̀tẹ̀ náà.
Á dẹ̀ wo àwòtẹ́, á ṣe àwòtẹ́ ẹ̀tẹ̀ náà. Yes.
Abánà àti Fápárì.
Abama, Fapari. Yes.
Àti àwọn odò Damasku.
Àwọn odò Damasku, èyí jẹ́ wípé wọ́n rí owó láti tọ́jú ẹ̀, wọ́n dára púpọ̀, wọ́n ti fi oògùn sínú ẹ̀, wọ́n lè ṣe ohun gbogbo, wọ́n ṣe é mu lẹ́nu, wọ́n dára. Yes.
Kò wá dára ju gbogbo àwọn omi Ísírẹ́lì lọ.
Ó dára ju gbogbo omi Ísírẹ́lì lọ kó tó wá ku Jọ́dánì. Yes.
Èmi kì í wẹ̀ nínú wọn.
Kí ló dé tẹ̀mí ò wẹ̀ nú ẹ̀?
Kí èmi sì mọ̀.
Kí èmi kó sì mọ̀.
Bẹ́ẹ̀ ni ó yí padà.
Ó dẹ̀ yí padà.
Ó sì jáde lọ ní ìrunú.
Ó dẹ̀ jáde lọ ní ìrònú. Oh my God, gbọ́ mi dáadáa. Gbogbo ogun tó máa lé ọ kúrò lọ́dọ̀ aláàánú rẹ, lórúkọ Jésù, ogun yẹn ò ní jà ọ́. Ẹlòmíràn ìbínú ló fún máa ń ṣe nǹkan. Gbogbo nǹkan náà kọ́ ní ìbínú. Obìnrin mìíràn, ọ̀rọ̀ tí ò tọrọ, ó ti di ẹrù ẹ̀, ó kú òlé ọkọ, ibo ló ń lọ? Tó o bá kú ọ̀dọ̀ ọkùnrin, ọ̀dọ̀ ọkùnrin náà ló kù sí. Irú ọkùnrin wo ló mọ̀ tó lọ bá gan? Ẹlòmíràn ó ti léyàwó ẹ̀ jáde, ó yá òun fẹ́ yàwó mi. Irú yàwó wo ló mọ̀ tó tún fẹ́? Ẹ má fi gbogbo ìbínú sí nǹkan. Ọjọ́ ọ̀la wà fún ọ, ó dẹ̀ ní ọjọ́ tó dára. Agbára náà dẹ̀ sọ̀kalẹ̀. Bí mo ti ń sọ̀rọ̀ yìí, ó máa tún ayé rẹ̀ ṣe.
Àmín.
Ẹlòmíràn bí tó ti ń ṣiṣẹ́, á dẹ̀ bínú, á dẹ̀ kú òun bẹ́ẹ̀. Tó o bá kú òun bẹ́ẹ̀, ibo ló ń lọ? Grace ẹnìkan ló fi jẹ́ èèyàn. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ ọmọdé lọ̀gá rẹ̀, ó lè jẹ́ àgbàlagbà, ó lè jẹ́ oníbínú, ó lè jẹ́ tó dédé máa ń sọ̀rọ̀ sí èèyàn ní sùúrù. Tó bá jẹ́ òun ló máa gùn tó fi gòkè, tó bá kánjú jù, ó parí nìyẹn. Tó bá lọ kú lọ́dọ̀ ẹ̀, torí pé ládà tó fi jẹ́ èèyàn, ara ẹ̀ ló wà. Gbọ́ mi dáadáa, lórúkọ Olúwa, wà á dókè.
Àmín.
Ẹ kàwé.
Àwọn ìránṣẹ́ rẹ̀ sì súnmọ́.
Yes.
Wọ́n sì bá a sọ̀rọ̀.
Wọ́n sì bá a sọ̀rọ̀.
Wọ́n sì wí pé.
Wọ́n sì wí pé, Bàbá mi.
Bàbá mi. Wòlíì bá wí fún ọ pé.
Tí wòlíì bá yí pé.
Kí o ṣe ohun ńlá kan.
Kó o ṣe ohun ńlá kan.
Ìwọ kì bá ti ṣe bí.
Tó bá ti ṣe bí.
Mélòó mélòó.
Mélòó mélòó.
Nígbà tí ó wí fún ọ pé.
Kó o kàn bọ́ sínú odò.
Wẹ̀.
Yes.
Kí o sì mọ́.
Kó o dẹ̀ mọ́, very simple sir. Ẹ bọ́ sódò, ẹ wẹ̀ ká máa lọ, ẹ wẹ̀ ká máa lọ, ìgbà 7 ló pé. Ẹ wọnú ẹ jáde, ẹ wọnú ẹ jáde, ìgbà méje, ìgbà mélòó ló fi pé ká máa lọ. Yes.
Nígbà náà ni ó sọ̀kalẹ̀.
Nígbà náà ló sọ̀kalẹ̀.
Ó sì ti ara rẹ̀ bọ́ sí inú Jọ́dánì.
Yes.
Ní ìgbà 7.
Nígbà 7.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run.
Ẹran ara rẹ̀ sì tún padà bọ̀ sípò.
Ẹran ara rẹ̀ dẹ̀ padà bọ̀ sípò bí wòlíì ṣe sọ àsọtẹ́lẹ̀. Àpẹẹrẹ ìgbàgbọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó fẹ́ ṣiṣẹ́ agbára o. Bẹ́ẹ̀ ni, ntí wòlíì bá bẹ́ẹ̀ lọ́wọ́ èèyàn, ẹ ṣe. Èlíṣà nígbà tí ilẹ̀ sá pátápátá, tí omi dẹ̀ burú, iyọ̀ ló béèrè. Tí wòlíì bá béèrè àpẹẹrẹ ìgbàgbọ́ rẹ̀, ìwọ mú jáde ká gbàdúrà. Tá a bá lè ti gbàdúrà, dandan ní kò rí àná. Wá gbọ́ mi dáadáa, gbogbo àmì àwọn àgbà tí ń bẹ lára rẹ̀, lórúkọ Jésù tí Násárẹ́tì, ó yá, ọ̀run wẹ̀ dànù.
Àmín.
Oh my God, mo lọ́run wẹ̀ dànù.
Àmín.
Mo ní ọ̀run wẹ̀ dànù.
Àmín.
Mo ní ọ̀run wẹ̀ dànù.
Àmín.
Sórí láàárọ̀ yìí, mo máa ya àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn sí mímọ́.
Mo dẹ̀ mọ̀ pé àmì àwọn àgbà tí ń bẹ lára rẹ lórúkọ Olúwa tó dáyé àti ọ̀run, àmì yẹn máa parẹ́.
Àmín.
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 Múra ká gbàdúrà. Tá a bá ti gbàdúrà, mo máa wá rán ọ̀rọ̀ àṣẹ sí inú àpẹẹrẹ ìgbàgbọ́ rẹ lórúkọ Jésù, wàá rí àánú.
Àmín.
Wá gbọ́ mi, ẹnjìníà, ẹ̀rí tó máa mú wọlé, jẹ́ kó jẹ́ ẹ̀rí tó ṣe pàtàkì, jẹ́ káwọn èèyàn kó gbọ́, kí ìgbàgbọ́ yẹn kó ru sókè, torí pé Ọlọ́run sọ fún mi pé òun fẹ́ ṣe àkànṣe ìyanu lónìí. Tí ìwọ bá gbàgbọ́, ìwọ ìránṣẹ́, wàá rí ìyanu.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Kí ló já sí ẹ̀rí? Ẹ̀rí.
Adúpẹ́ lọ́dọ̀. Alhamdulilayi Rabbil Alamin. Mùsùlùmí ni mí, àáfàá ni mí. Sẹ́wọ̀n pé tí ìlú bá pọ̀, èèyàn ní máa dé ní sọ. Ọlọ́run tóbi. Èmi ọlọ́pàá lánàá. Èmi ẹni tí mo kí adìrẹ kọ́kẹ́ ìbọ́yá àléyà sí mòwe lánàá. Èmi tí mo fi fufu jẹ epo pupa lánàá. Èmi tí mo jẹ̀ṣẹ́ tí o sì ti jẹ tí mo mú gàrí 101 lójúmọ́. Now I'm now a world champion. Ọpẹ́ ní fún Ọlọ́run. Nígbà tí mo tún fẹ́ lọ commit suicide, tí mo fẹ́ para mi lórí ọ̀rọ̀ níyàwó dí. Ọkùnrin ló mú mi kúrò níbi mò ń gbé. Ó mú mi lọ sí inú estate. Mi ò mọ bàbá sí bí ọba rí o. Mi ò mọ̀ wọ́n. Mi ò rí wọn rí. Mo máa ń tọ́ wọn lóko ni mo máa ń dórúkọ wọn níta ni mi ò ṣe ẹ̀sán tó mo lè mọ̀ wọn. Ṣùgbọ́n tọ́lọ́ bá fẹ́ ṣèyàn lógo, á gbé àwọn alágbára dìde sí yàn. Mo jà ìjà kan ní December last year 28 28. Èmi ní GoTV máa ń lò DSTV tí wọ́n bá lónìí wò lè ta. Táwọn méjì àti wọ́n bá lónìí wò lè ta àwọn GoTV DSTV. Mo wá jà ìjà yẹn, wọ́n dẹ̀ fẹ́ bà career mi jẹ́. Ọkùnrin tí mo nà pa, wọ́n tún lọ ń gbéjà fún lóhun ẹ̀. Ọ̀nà ayé ọjọ́ náà sọ yìí, mo fẹ́ ó ṣe bí kí n para mi. Bóyá mi ò experience loser special knockout ní the whole world, kò sẹ́ni tó ti nà mí. Ògo ni fọ́lọ́run. Ìdí mò ń sọ yìí, ọ̀dọ̀ bàbá ṣe bí ọba ni mo fẹ́ padà sí. Ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn máa kàn sí. Nígbà yẹn gbogbo àwọn ọ̀tá àwọn èèyàn wọ́n rò bó ti tán. Èmi jẹ́ fún ara mi, mò ń rò bó ti tán. Àwọn ọ̀rẹ́ sá fún mi, àwọn èèyàn sá fún mi, bàbá wọn sá fún mi. Wòye last year, upper last year, 2019, inú ìbànújẹ́ lọ́tà mi wà, inú ìkorò lọ́tà mi wà. Mi bẹ̀jẹ̀ pé gbogbo ìgbà náà orí mo ti yú síta, mo rò bó ti tán. Ìyá má jẹ ìnira aláàjẹ oníríjọ́ àmọ́ sọ́lọ́sọ́lọ́ bàbá ṣe bí ọba mo yí mú sí wọn, mo ní o ìyá ẹ̀ má tán mi jẹ́. Nígbà tó ní mo fẹ́ ja ìjà yìí, mo fẹ́ ja world title pẹ̀lú ọmọ Spain. Ọmọ Spain mo fẹ́ bá jà, ó sá o, olóhùn ò lè bọ́ ọmọ yẹn jà. Mo ti wá sọ́dọ̀ bàbá ṣe bí ọba, bàbá ti rí, mo ti mú píṣọ̀ bàbá yìí, ọmọ yẹn wá pé ẹ dákun bàbá, ọmọ tí mo fẹ́ bá jà ní o, ẹranko ní o, ojú ọ̀nà rẹ̀ kì í ní o. Ṣe bí ọba mo gbàgbé ìyàwó kẹ́nu mi lé, bàbá ní kúnlẹ̀, bàbá gbọ́ wọlé mi lórí, wọ́n ṣàdúrà wọ́n lọ gbà yìí. Wo the first time wọ́n ní kí ìyá mi dáná ẹ̀ lọ kọ́mọ yìí dúró. Bàbá wa ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà nígbà yẹn fún mi. Bàbá wa ṣe àdúrà, wọ́n ní ọmọ mi má sọkún, àjọ rẹ ti dá yọ. Bàbá ẹ̀ má tán.
Mi mo mọ̀ pé bàbá ẹ má tán mi. Màá máa ti sọ̀rọ̀ bàbá lórí fóònù. Wọ́n máa ti change opponent ni. Wọ́n tún lọ́mọ Germany kan ní. Àbúrò ní fọkànbalẹ̀. Kó tó wá di ọmọ Argentina tí mo bá jà láàsì tó wá. Ọmọ Argentina ìjà ìpolówó nà mí o. Tóògùn tóògùn ló kó wá. Ẹni tó bá wo ìjà ìlà láì ní ìlànà ìṣèyàn á mọ̀ ìpè ìjà kékeré kọ́ ni tá a jà tọ́lọ́ ń sì gbé wa borí ẹ̀. Bàbá ṣe bí ọba ní fọkànbalẹ̀. Mi ò ní bàbá pé ọjọ́ ìjà bàbá ní ọ̀rẹ́. But ẹjọ́ náà bá ti wà lẹ́yìn ẹ̀. Bàbá ní ìdúrà bí Ọlọ́run ṣe ń bẹ láàyè ẹ̀ ìdúrà tó gbẹ tó wù kàn gbé wa. Kákó lọ́mọ Argentina ó kójọ́ ọmọ Japan tó gbẹ tó wù kàn gbé wa wà borí. Tẹ́ wà lórí ìjókòó. Tí bá sọ fún mi pé kì í ṣe agbára mi kò fi jà o. Kò kì í ṣe pé àkókò kò fi jà o. Because opponent tí mo bá jà yìí tó gún tó gún ló kó wá bá mi jà jọ náà ní last week Sunday. Last week Sunday mo jà pẹ̀lú ọmọ Argentina. Lójú mo lè ṣubú ní ẹtù ọdún dìde. Olóhùn ni ó sì dìde lọ dìde lọ wá dìde yẹn ìbẹ̀rẹ̀ tàbí ti wọ problem. Ó wá bá mi jà láti ra 110. Mo jà kan mo gba ní 10. Bàbá ṣe bí ọba ẹ wo yìí tí mo fẹ́ sọ ọpẹ́ ni mò ń dá òkú tí mo ń sọ yìí. Because bàbá yìí dúró nínú àdúrà á ìjà mi ló ní sọ yìí. Lóòótọ́ bàbá tí mo wí ọpẹ́ ìlọ́gbẹ́ra nígbà náà. Bàbá ní wọ́n ti
Iron is man. Ọ̀ká yọ̀ wọ̀nyí. Sórí ètò sọ yìí, ẹ̀ á tó àgbà mi fún. Mo ti báyìí, mo ní kó fọ́ ọkàn mi. Mo ní iṣẹ́ rẹ di irin. Mo ní òyìnbó lè dúró níwájú ẹ̀ tó bá gbà wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
pẹ̀lú gbogbo agbára àti ògùn tó gbé wájú ẹ̀ rẹ́ńtù wọn gba ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó bí náà yìí kò yé mi. Kò yé mi, kò yé mi. Kò yé mi. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ bàbá ṣe bí ọba. Nígbà wo tó fẹ́ ja ìjà ìwọ́n ní bàbá mi ìmọ̀ lówó lọ́wọ́. Mo mọ̀ fẹ́ ra nǹkan kò mọ̀ sówó lọ́wọ́ mi. Mo ń lọ sọ́dọ̀ gọ́ọ̀nà. Mo fẹ́ wọ shoes. Mo fẹ́ wọ shoes. Mánéjà mi yìí, ìtò ṣe fún mi, ó ti pọ̀ ju tí mo lè máa sì lówó nǹkan lọ. Kéèyàn tó provide the CEO call free boxing promotion. Kéèyàn tó lè provide what I do ní Nàìjíríà kò tí ì sòrí tán ẹlọ́gbẹ́ wò. Kò sòrí tán ní Nàìjíríà tó provide what I do. Bẹ́ẹ̀ ti àgbáyé number one lágbàáyé. Number one lágbàáyé. Ẹ jọ kí ni mí, ta ni mí, kí ni mo jẹ́? Ọlọ́run ṣe bí ọba ló sọ̀rọ̀. Ẹ dákẹ́.
Ìwọ lẹ̀rí kọ́ màámi, sáré wá gba ìgbàlà rẹ o kó tó pẹ́.
Ẹ̀hẹ́n, mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi. Ó yá, gba ìyanu tiẹ̀. Ìwọ ni mò ń bá wí, mọ̀mọ́, bàbá, gba ìyanu tiẹ̀. Ọ̀nkú, sìsá tó wà nínú ilé yẹn, gba ìyanu tiẹ̀. Lọ́wọ́lọ́wọ́, ó yá, gba ìyanu tiẹ̀. Kí ilẹ̀ tó mọ́ lórúkọ Jésù, ó yá, gba ìyanu tiẹ̀. Ó pariwo, Olúwa ò jẹ́ kí àánú wá ayé mi rí, jẹ́ kí àánú wá iṣẹ́ mi rí. Ẹ sọ́dàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o.
Ayérayé ò, jẹ́ kí àánú wá mi rí. Jẹ́ wá ọmọ mi rí, jẹ́ wá ọkọ mi rí, jẹ́ wá mi rí. Àánú rẹ̀ jẹ́ wá mi rí, Olúwa jẹ́ wá mi rí, Olúwa jẹ́ wá mi rí. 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 Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Nínú ìwé mímọ́, àwọn ọmọ kìnìún máa ṣaláìní. Gbọ́ àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohun tó dára. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbàgbọ́ pẹ̀lú mi lórúkọ Jésù, ó yá, wọnú ògo rẹ lọ. Sáré pariwo, Olúwa ò jẹ́ kí n ráàánú gbà ní gbogbo ọ̀nà, jẹ́ n ráàánú gbà, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìyanu jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi. Sọ́dàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o. Ọlọ́run ṣe bí ọba o.
Olúwa jẹ́ kí n ráàánú gbà.
Bàbá, ń kú sísá, lórúkọ Jésù, ọdún ìkóso parí, lórúkọ Jésù, ọba gbogbo ọpẹ́.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Kọ́kọ́ sàmí ní orúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín.
Ọ̀sẹ̀ tuntun tí o mú yìí, ibikíbi tí o bá lọ láyé, ọwọ́ Ọlọ́run àti agbára rẹ̀ lórúkọ Jésù, ó máa ṣàwárí ẹ̀.
Àmín.
Ààbò dájú.
Àmín.
Wàá rà àánú gbà.
Àmín.
Wọ́n ṣe ọ́ lóore.
Àmín.
Wọ́n ṣe ọ́ láàánú.
Àmín.
Wọ́n á kọ̀nẹ́ẹ̀tì ẹ̀.
Àmín.
Ògo rẹ̀ á jáde.
Àmín.
Wàá tayọ.
Àmín.
Orí ẹ̀ ò ní gbàbọ̀dẹ̀.
Àmín.
Ogun ò ní jà.
Àmín.
Ò ní wọgbó lọ.
Àmín.
Lórúkọ Jésù, ààbò dájú.
Àmín.
Ìlérí ọ̀run àṣẹ.
Àmín.
Ọkùnrin á ṣàánú.
Àmín.
Obìnrin á ṣàánú.
Àmín.
Ọmọdé á ṣàánú.
Àmín.
Àgbà á ṣàánú ẹ.
Àmín.
Òyìnbó á ṣàánú ẹ.
Àmín.
Èyànjú á ṣàánú ẹ.
Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ó lè ṣe bí ọba.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Lórúkọ Olúwa, wàá rí àánú gbà.
Àmín.
Màá fẹ́ kí pẹ́ẹ̀nì ẹ kó wà lọ́wọ́ ẹ, torí àwọn announcement mo fẹ́ ṣe yìí, ó ṣeé ṣe kó kan ìwọ pàápàá, ìwọ tí o bá ní lọ́kàn láti lọ sí Jerusalem. Àwọn nọ́mbà tó máa ń lò àti pè, màá pè jáde. Ó wà fún àwọn tó fẹ́ lọ Jerusalem, ó ní nọ́mbà yẹn ó wà fún, màá pè jáde. Lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín.
Ọjọ́ ìbí mi gangan ní on the 27, àyájọ́ yẹn ó yàtọ̀, a máa ń ṣe é ní àkànṣe ni. Àmọ́ tọdún yìí, lágbára Ọlọ́run, Jerusalem la ó ti ṣe. Sórí ẹ̀yin tí a bá ń wojú Olúwa fún ọmọ, ó ti pẹ́ ni o àbí kò ì pẹ́, ẹ múra, Ọlọ́run mi yóò pèsè fún ọ. Ìwọ tí ò ń lépa nǹkan tó ṣe pàtàkì, á dé orí òkè májẹ̀mú ní Jerusalem láti gbàdúrà. Àwọn ibì kan wà tọ́lọ́run ti ṣe ní àṣàyàn ní Jerusalem téèyàn gbọ́dọ̀ débẹ̀. Á máa tẹ̀síwájú lórí ẹ̀, màá máa sọ fún ọ àwọn iṣẹ́ agbára tí mo fojú kàn, tí mo fojú gán ní nínú ìrìn àjò mi ní Jerusalem. Ní ọjọ́ tí mo tẹ Jerusalem, láti ìgbà náà ìtàn mi yí padà. Mo gbàdúrà lórúkọ Jésù, ayé rẹ̀ á fọ̀.
Àmín.
Mo ní ayé rẹ̀ á fọ̀.
Àmín.
Wàá dẹ̀ rí àánú gbà.
Àmín.
Wàá dẹ̀ ṣe rere.
Àmín.
Now, ní àwọn ìrìn àjò tí ọ̀sẹ̀ yìí, ó ṣe pàtàkì sórí program Ògbómọ̀ṣọ́ àti Iyemẹtu. Àwọn a máa ṣe anointing ti yín lọ́tọ̀, torí pé ti Ògbómọ̀ṣọ́ ẹ̀ẹ̀kan lóṣù ni, Thursday on the 14, tí í ṣe Thursday eléyìí gangan ni a ó ṣe. Ẹ múra sílẹ̀, ẹ̀yin ti Ògbómọ̀ṣọ́, lágbára Ọlọ́run, òróró yẹn ó gbọ́dọ̀ kan gbogbo ènìyàn lórí lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín.
Ìyẹn nìkan kọ́, ti Yemẹtu náà wọ́n máa wáyé níjọ́ Friday. A máa ṣe òróró tiwọn ní ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀.
Àmín.
Ìlérí àṣẹ fún ọ.
Àmín.
Mo ní ìlérí àṣẹ fún ọ lórúkọ Jésù, wàá dẹ̀ ṣe bí ọba.
Àmín.
Ìsọjí Ọ̀yọ́ Township, ó máa wáyé ní on the 20 of January sí 22 ní January. A máa gbọ́ venue bí program ṣe ń lọ lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀.
Àmín.
Àwẹ̀ àdáàdọ́ta ọjọ́ tí a máa ń gbà ní ọdọọdún, ó ti ń kanlẹ̀kùn báyìí. On the 17 ló máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Sunday, á dẹ̀ parí sí on the 7 of March. Ẹ o, bẹ́ẹ̀ la ó ṣe ṣe. É má gbàgbé, àwẹ̀ májẹ̀mú ni, ọdọọdún la máa ń gba àwẹ̀ náà. Ẹ kú ìmúra, mo gbàdúrà lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín.
Ìsọ òru méje tí a pẹtẹ, Monday méje tí Olúwa paláṣẹ tó máa ń ṣe lọ́dọọdún, òní ló máa bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Mo kéde ayọ̀ rẹ, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́.
Àmín.
Wàá rí àánú gbà.
Àmín.
Àwọn nọ́mbà àwọn tó fẹ́ lọ Jerusalem, nọ́mbà tẹ́ máa pè ní tó bá fẹ́ book láti jẹ́ ọ̀kan nínú wọn. Àwọn kan wà last year tí wọ́n ti book, ó bẹ́tà ká padà book ní ọdún yìí. Ẹ gbọ́ nọ́mbà tí ẹ máa pè, ẹ pè Ìyá Ṣebí Ọba sórí nọ́mbà yìí: 08030681337. Ẹ pè Bùrọ̀yẹmí sórí nọ́mbà yìí: 08128008800. Ẹ pè Sista Kẹ́mi sórí nọ́mbà yìí: 08036965678. Lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín.
Ẹ béèrè ohun gbogbo tẹ́ fẹ́ béèrè nípa Jerusalem, wọ́n á ṣàlàyé fún yín, wọ́n ti mọ̀ nípa ẹ̀. Lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín.
Ọ̀rọ̀ rẹ máa dayọ̀.
Àmín.
Ire àti àánú àtọ̀ lẹ́yìn.
Àmín.
Fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè, kọ nọ́mbà yìí sílẹ̀: 07041780219. Send the message yẹ sórí eléyìí: 080820888.
888. Lórúkọ Jésù, ọkàn rẹ̀ á balẹ̀.
Àmín.
Ẹ̀yin ọlọ́jọ́ ìbí òní àtẹ̀tẹ̀sí wedding anniversary, mo gbàdúrà ní orúkọ Olúwa, ọwọ́ àánú Ọlọ́run ó máa wá orí.
Àmín.
Àṣẹ tí ń ṣe bí ọba ó máa wọnú ayé rẹ̀.
Àmín.
Wàá dẹ̀ rí àánú gbà.
Àmín.
Yóò dẹ̀ dára fún ọ. Ìwọ tọ́lọ́ máa fi sí lọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí, àbí o fẹ́ san ìdámẹ́wàá rẹ, àbò fẹ́ ta wòlíì lọ́rẹ, nọ́mbà wo ló máa ṣe sí? Kọ sílẹ̀: 3032670285. Agbe Mustapha Solomon Moses jáde láti First Bank. Lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín.
Mo ní wàá rí àánú gbà.
Àmín.
Mo ní wàá rí àánú gbà.
Àmín.
Ìyẹn tẹ́ ẹ wà nílẹ̀ ọba tẹ́ ń béèrè fún dollars account, ẹ kàn send the message láti béèrè, a máa send ẹ̀ fún yín. Dollars account wà, wọ́n ní àti sanwó sí Nàìjíríà tó lágbára báyìí. Béèrè fún dollars account, a máa send ẹ̀ fún yín. Lórúkọ Jésù, wàá rí àánú gbà.
Àmín.
Ire àti àánú ó máa tọ̀ lẹ́yìn.
Àmín.
Kábíyèsí olómi ìyèrè o.
Àpẹẹrẹ àgbọ̀ yẹn sókè àti òróró yẹn, mo sọ̀rọ̀ jáde bí wọlé Ọlọ́run àlàyé, òróró àti àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn ó yá gbàgbára. Ẹ̀jẹ̀ Jésù ó yá wọnú ẹ̀, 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 ó yá wọnú ẹ̀. Ọ̀sẹ̀ máa pé ọ. Tí òróró yẹn bá kan orí ẹ, lórúkọ Jésù, lẹ̀kùn àánú á ṣí fún ọ. Lẹ̀kùn orí á ṣí fún ọ. Olóore á ṣàánú ẹ. Ibi tí wọ́n ti kọ̀ ọ́ tẹ́lẹ̀, wọ́n máa pè ọ́ padà. Wọ́n jẹ́ tán gbà lọ́wọ́ ẹ, wọ́n á pè ọ́ padà. Wọ́n á pèsè fún ọ, wọ́n á gbé fún ọ, wọ́n á dẹ̀ ṣe bí ọba, yóò dára fún ọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Àbò dájú. Ẹ lọ láyọ̀, kẹ́ ẹ bọ̀ láyọ̀, kẹ́ sì wà dúpẹ́. Jésù Olúwa wa.
Àmín.
Ọ wá sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé
Èmi gangan
lẹ́ẹ̀rí.